Ó mà wá lágbára báyìí o. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ẹni tó jẹ́ bíi Pa Olúalọ́. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ nǹkan tóun náà tún ṣe, nǹkan tóun náà sọ ìyàwó ẹ̀dà àti ibi tí ìyàwó tiẹ̀ náà wà. Ẹ wò ó, ṣe rí Christianity yìí, Ọlọ́run ní jẹ́ kó bá yín débì kan. Bẹ́ẹ̀ ni, ṣe rí gbogbo tá à ń mú wá fún wa yìí, à ń mú wá fún wa kí iye wa lè ṣí ni o. Ìwọ tó bá dẹ̀ sọ pé ó fẹ́ kí iye ẹ ṣí, ibi tó bá bá rẹ̀, ìwọ dẹ̀ ló mọ̀. Ẹ wò ó, ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, kẹ́ wá lọ tún wá gbọ́ ohun tí Ayẹni Gíga sọ sí Awíkonko. In fact, ó ní agbára. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ ọ.
Ayẹni Gíga, nínú ìkan lára àwọn post mi, mo rí comment ẹ, o pè mí ní fool. Kí ni mo sọ? O pè mí ní fool. Ẹ jẹ́ kí n ṣí Bíbélì tí Ayẹni Gíga defend nínú eléyìí tí wọ́n ti rí Jésù, Jésù tí wọ́n ní pé ká má bù ú, torí wípé àwọn òyìnbó lọ wọ́n bọ̀, wọ́n ní test of humility is not until when you are rich. O ò lówó lọ́wọ́, olóò ní idea. Ah, Ọlọ́run mọ̀mọ̀ já fara sínú kù. O ò rí wàhálà he, wọ́n lò ní patience. Wàhálà ò kì í ṣe ìyàwó Jonathan. Ìṣòro tí ó kọjá ẹ̀mí wa, kélédùmarè mọ́ gbé tì wá, tí ó mọ̀ jẹ́ ká mọ sábàrò àwọn Ayẹni Gíga yìí, torí mo mọ̀ pé level ẹ wà ńlẹ̀ mi kàn tí ì ṣe tán ni. Igi wẹ́wẹ́ sì níwọ, ìsàlẹ̀ ló wà. Wọ́n ní tígi bá ṣubú lórí igi, tòkè ẹ̀ lákọ́ mú. Matthew 5:22, mo ní comment yẹn lọ́wọ́, mo ti screenshot ẹ o, torí mo mọ̀ pé o lè lọ delete ẹ̀ later, káwọn èèyàn lè rò pé rọ̀ mò ń pa. Ó ní "You are a fool", bó ṣe kọ́ síbẹ̀ nìyẹn. Matthew 5:22. But I say to you, bóyá wọ́n tiẹ̀ ti yọ kúrò. But I say to you that everyone who continues to be angry with his brother or harbors malice against him shall be guilty before the court, and whoever speaks contemptuously and insultingly to his brother, fool, you empty-headed idiot, shall be guilty before the supreme God. Eléyìí ti sọ story jù. Ah, kí la gbé kí lẹ jù mí lọ léèwé tó bẹ́ẹ̀ yẹn. Àwọn Ayẹni Gíga náà lọ léèwé. Nínú live video táyẹni Gíga tó ṣe bóyá lánàá àbí ìjẹta lọ́dọ̀ Ayẹni Gíga, fight, past tense of fight is fighted. Owó wèrè, owó olè tẹ́ ẹ̀ gbà káàkiri, owó olè tẹ́ ẹ̀ gbà káàkiri, ẹ̀ tún lè lọ, ẹ̀ tún lè fi lọ léèwé. Ayẹni Gíga, ayé ẹ ti bàjẹ́. Wọ́n tẹ̀ tún lóòótọ́ tètè rọ́mọ bí bó bá ṣe mú Elédùmarè kó tún mọ fọmọ yẹn gan pa ẹ́ lẹ́kún lórí nǹkan tó ṣe lórí ọ̀rọ̀ Ìyábọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, olórí burúkú ẹ, past tense of fight is fighted. O ò ní ṣoríire wàláì. Matthew 5:22, ó ní, "But I say to you that whosoever is angry with brother la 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 shall be in danger of the council, but whosoever shall say, 'Thou fool,' shall be in danger of hellfire." Anybody tó bá pe ẹlòmíì ní fool shall be in danger of hellfire. Tí n bá condemn Ayẹni sìn gẹ́gẹ́ bí n tó pè mí, tí n bá ní ó ti wọ ọ̀run àpáàdì, gbogbo yẹn á máa ní, "Rótìmí, thou shall not judge, thou shall not judge." Tí ó ti wà ní ọ̀run àpáàdì báyà bí kò sí bẹ́ẹ̀? Olórí ibú tó ń fáìtẹ́ẹ̀dì. Luke 11:40, Matthew, Mark, Luke and John. Ẹ jẹ́ ká tún mú Luke 11:40, torí kí n lè kọ́ Ayẹni ní àwọn nǹkan kan. Màá sì ṣe fídíò kékeré lé lórí wípé jìnnìjìnnì ti bá wọn pìtìpìtì ayé. Ye fools, ye fools, did not he that made that which is without that which is within also? Jésù fúnra ẹ̀ ló ń sọ̀rọ̀ yẹn o, torí tí n bá sọ wípé irú Jésù wo ni wọ́n gbé dání, wàá máa wí pé kí lárúkọ ń sọ. Jésù tí Ayẹni ń sìn, ó gbà, ó fọwọ́ sí, torí Jésù fúnra ẹ̀ ń bíbà yẹn ló Bíbélì sọ pé ẹni tó bá pèèyàn ní fool, ó wọnú ọ̀run àpáàdì. Ṣé ká wá sọ pé Jésù yín náà tún wà lọ́run àpáàdì báyìí, torí fúnra ẹ̀ ló pè wọ́n ní fool ń bíbà yìí? Ṣé ẹ rí wípé Ilé tó bá ti ń tako rẹ̀ báyìí, ó di wíwó, á sì wó yín wómwóm ni. Bẹ́ẹ̀ náà ni ó sì ṣe mọ́ rí. Bẹ́ẹ̀ ni Ayẹni Gíga, mo sì ń bọ̀ o, mi ì tí ì dé. Gbogbo nǹkan tó ṣe fáwọn ọmọ tó wà lábẹ́ ẹ̀, àkùkọ gàgàrà ẹ tí ò fẹ́ jẹ́ kí kékeré kọ, gbogbo ẹ̀ láàmú tú sáyé. Mi ì tí ì ṣe tán, mò ń bọ̀ ná. Ẹ máa bá wa ṣíà ètò ibẹ̀ ṣe ń wọlé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Àwíkọ́nkọ́ lójú ọlọ́rọ̀.
Ìwà tí pásítọ̀ kan sọ wípé kò sí nǹkan kan tí Ọlọ́run àwọn ò lè wò, èmi sì ti gbà sí wọn lẹ́nu. Nígbà tó di láàárọ̀ ńkọ́, ìkan lára àwọn bàbá mi wọ́n pè mí láti Oǹdó, wọ́n láwọn ń wo fọ́nrán kan tá a ṣe. Mo ní tọ̀, kí ló ṣẹlẹ̀ nínú fọ́nrán yìí? Ó ní à, àwọn ríran rí, ṣùgbọ́n inú ìjọ làwọn wà tí ojú àwọn fi relé, ìsìn ń lọ lọ́wọ́ ní ojú àwọn ló relé. Mo tiẹ̀ bá wọn, ó dùn mí díẹ̀, ṣùgbọ́n àwọn náà jẹ́ evangelist rí, ṣùgbọ́n wọ́n wá sọ àwọn nǹkan kan fún mi tí ò jẹ́ kí wọ́n gbàgbọ́ mọ́. Ṣùgbọ́n bí tá a wá sọ̀rọ̀ dé, inú mi dùn pé mo kọ nọ́mbà pásítọ̀ orí òkè ìsọ̀yè àbí ìsọlẹ́nu, sorry, orí òkè ìmọ́lẹ̀ àti iṣẹ́ ìyanu. Mo sì kọ nọ́mbà wọn lẹ̀. Mo ní ẹ jọ̀ọ́, ṣé mo lè link yín mọ́ ẹni tó lè pray fún yín lórúkọ Jésù tí ojú yín ó sì là? Wọ́n ní bẹ́ẹ̀ ni. So mo ti link àwọn méjèèjì papọ̀ báyìí. Nígbà tí mo dẹ̀ sọ fún bàbá mi tó ń ṣèwòsàn yìí, wọ́n ní à wípé àwọn ò pé kí n má wulẹ̀ ṣòpò fún wọn ní nọ́mbà wọn, wípé kí n jẹ́ kí wọ́n wà lórí ẹ̀rọ ayélujára báyìí bá a ṣe ń ṣe live lọ́wọ́, wípé pẹ̀lú gbogbo àwọn tó bá dàbí tiwọn, kò yé yín, pẹ̀lú gbogbo àwọn tó bá dàbí titi wọn, wípé káwọn ṣe àdúrà yẹn ní general prayer, pé ojú wọn á sì máa là lójú ọmọ. Kí ni díẹ̀ tá a ṣe gbúdọ̀ ṣe lórí live video? Ẹgbẹ́ gba nọ́mbà kan, ti gba nọ́mbà yẹn, kàn pé wọ́n, ẹ ṣe gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe, bó jẹ́ àdúrà náà ni, bó jẹ́ ìdàkejì ẹ̀ náà, ẹ tiẹ̀ ṣe. Wọ́n ṣàṣọ wípé kí gbogbo àwọn tó bá ní àrùn ojú, bóyá wọ́n ti ríran tẹ́lẹ̀, wọn ò ríran mọ́, wípé ká kó wọn wá sórí live. Ẹ ṣáà fẹ́ sọ RDF di ibi tá a ti ń ṣe iṣẹ́ ìwòsàn. Ta lẹni tó ń die in silence yìí? Ta lẹni iná tí wọ́n fi ṣe yín ni? Ó dẹ̀ lọ kú síbi tó bá fẹ́ kú sí. Ẹ tí wọ́n fi ṣe yín ni? You are dying in silence. Ṣé olórí ibú ni yín ni? Mo ti block ẹ. Ikú yẹn náà dẹ̀ ló máa pa aṣièrè rádaràda. Now, gẹ́gẹ́ bí mo ṣe sọ, a máa sọ̀rọ̀ nípa Báyọ̀ yìí. Mi ì mọ̀ bóyá ẹnìkan kan wà níbí báyìí tó mọ ojú arákùnrin tó ń pè ní Báyọ̀ yìí rí. Ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Olúalọ́. Ẹ bá zoom fọ́tò tó wà lẹ́yìn mi náà, ẹ rí wípé bàbá rẹ̀ nínú Olúwa Olúalọ́ náà ló gbé sí ara ògiri. Ẹ̀yin náà dẹ̀ ti mọ wàhálà ibi tí a bá ọ̀rọ̀ Olúalọ́ dé, pé tọ̀, ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ ìjọba báyìí. Mo dẹ̀ ń rò wípé kó tó di pé ó máa wá ṣe prógráàmù ní Nàìjíríà ní August, ó di dandan kó kọ́kọ́ yọjú sí àwọn amòfin. Kí n tó pe àlejò mi wọlé, kí n tó pe ẹni tí ó bá mi sọ̀rọ̀ wọlé, ọ̀pọ̀ nínú yín níjọ́ náà lọ́hùn, ṣé kò lẹ́, ṣé Ìyábọ̀ ò lẹ́bí ni? Ok, ṣé ẹ lè gbé lọ sí tọlọ́pàá ni? Tẹ́ ẹ bá mọ tẹ́ ń ṣe, ẹ ṣe gbé lọ sí court of law. Tí n bá wo profile ẹ̀yin míì tẹ́ sọ̀rọ̀ ẹ, mo máa ń rí wípé ẹ kàwé, ṣùgbọ́n ó máa ń wá dùn mí tí n bá rí comment látọ̀dọ̀ ẹ̀yin tẹ́ ẹ lẹ́ kàwé, tẹ́ ẹ mọ òfin. Bẹ́ẹ̀ ni mo wá rí wípé kì í ṣẹ̀bi yín lọ títí, ṣùgbọ́n màá sì tẹ̀ sí yín lójú. Ṣùgbọ́n ihun tí wọ́n ti fi religion dá sílẹ̀, ó lágbára ju bá a ṣe rò lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin onímọ̀nàfìkì, Ẹ̀yin alágàbàgebè, ẹ̀yin alábòsí tẹ́ ń sáré káàkiri lórí ọ̀rọ̀ yìí, èké ní pẹrú, èpè ló ń pilẹ̀ palẹ̀. Ẹ mọ̀ kú gbèjè ni, ẹ mọ̀ kú gbẹ̀jọ̀gbẹ̀jọ̀ ni. Bẹ́ẹ̀ ni, torí wípé irú ọ̀rọ̀ yìí, ẹ ṣé kò lẹ́bí ni? Ẹ jẹ́ kó ṣẹlẹ̀ sí yín náà, ká mọ̀ bóyá ẹ lẹ́bí tàbí ẹ lẹ́bí, ọ̀ ẹni tí ó sọnù nínú ìran yín, ká mọ̀ bóyá ẹbí rere ni yín sí yín. Ẹ mọ̀ gbà ládùúrà gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ òótọ́ wípé irú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí lórí ọ̀rọ̀ Ìyábọ̀ tó kángun sí family Ìyábọ̀, irú ẹ̀ ò ní kángun sí family yín. Bẹ́ẹ̀ ni, torí ẹni tó wọ bàtà ló mọ ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀. Finally, mò ń gba àwọn messages kọ̀ọ̀kan tó nípa yẹn. Rotimi Daniels Foundation ti ṣe débi tó lápẹ̀rẹ̀, torí wọ́n sọ wípé láàrin oṣù kan wípé Awíkókó máa dákẹ́, atẹ́gùn ni ó fẹ́ wá, yóò sì ṣe kí ni, yóò fẹ́ lọ. Inú mi dẹ̀ dùn pé insider nínú CAC setup tí mi lè dárúkọ ló dìídì sọ fún mi wípé, Mr. Rotimi, tó jẹ́ kí n respect yín jù kì í ṣe torí nǹkan kan, ṣùgbọ́n tí wọ́n fi lè sọ nínú àjọ yẹn wípé kì í ṣẹni tẹ́ ẹ lè fo owó lọ̀ tó máa gbà á, instead ẹ̀ tún mọ́ kó bára yín sí ni. Ẹ jẹ́ kọ́rọ̀ ẹ̀ máa lọ bó ṣe ń lọ. Inú mi dùn pé wọ́n sọ yẹn fún mi, inú mi dùn gan, torí wípé ìjọ táláró bá kú náà máa mọyì aṣọ tó rẹ̀, a sì ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Orúkọ rere sì sàn ju wúrà àti fàdákà lọ. Nípa yẹn, a ti ṣe débi tí ó lápẹẹrẹ tí wọ́n dẹ̀ ń retí wípé kí Olúalọ́, àwọn ọlọ́pàá tó ń ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n ti invite ẹ̀, lọ́ọ̀yà ẹ̀ ti lọ fún wọn lésì ní ó mọ coach àwọn kan, wọ́n dẹ̀ ti ní kó kọ́ in writing pé Olúalọ́ ò sí ilé ẹgbẹ́ nísìnyí o, ṣùgbọ́n o yóò tó dé o ní oṣù tó ń bọ̀ yìí. So ẹ ní sùúrù, ẹ mọ́ yọra yín lẹ́nu. Ọ̀rọ̀ ò kì í ṣọ̀rọ̀ Olúalọ́ against Rotimi Daniels Foundation Mobile of Ajah Movement. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ Olúalọ́ àtijọba báyìí. Ibi tí mo lè sọ ọmọ nìyẹn, kẹ́ ẹ lè mọ̀ wípé Awíkókó ìkàn ìpariwo lásán. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ lọ́ba mi Èdùmàrè lọ̀rọ̀ bá yanjú síbẹ̀. Now, ẹ̀yin kọ̀ọ̀kan, in fact more than 20 people ló ń send message sí mi. "Ah, Mr. Rotimi Awíkókó, ah, ẹ̀yin àti Maureen Bàdéjọ, ẹ má má jà, ó yẹ kẹ́ ẹ jọ ṣiṣẹ́ papọ̀ ní o, kíní kan kìnìún." Mo wá wò pé, ah, ìjà pẹ̀lú ta ni? Kò yé mi tí wọ́n ń sọ. Ah, làwọn kan wá ní wípé lórí live video, excuse me, Maureen Bàdéjọ, wípé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan jáde bí ìgbà tó yẹ pé bóyá èmi àti wọn ń jà. Ah ah, èmi àti Maureen Bàdéjọ jàkẹ̀ tọ̀? Èmi ò sọ nǹkan kan fún yín. Number one, RDF has never and will never collaborate with anybody. Ẹ kọ́kọ́ ṣèyẹn lé ní. It is an individual race, because if I say you are my best friend, it means that, please listen to this illustration, if I say you are my best friend, what it means is tí wọ́n bá jí mi ní aago 1 òru lórí ọ̀rọ̀ ẹ, mo mọ̀ pé mo máa dìde pé, ah, ẹni yìí o, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni, okay, jẹ́ n dìde lọ. But I am not sure if I am your own best friend. Mi ì mọ̀ bóyá tán bá pè ẹ́ láago 1 òru lórí ọ̀rọ̀ mi, bóyá wàá dìde. And inú jìn ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Náà lórí ọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ẹ wá ń bá mi pé à ẹ yá jọ ṣiṣẹ́ papọ̀ ní o, kíní kan ṣé wọ́n ràn yín wá ni? Oníkálukú ló mọ motive tó fi ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára. And for what it was, ẹ̀yin tẹ́ ń gbé news kò kárí àlùwàlà wèrè káàkiri, tẹ́ bá lọ sórí Facebook page mi, I still celebrated Maureen Bàdéjọ on her birthday tí mo dey appreciate ẹ̀. Now for you people to be carrying the news wípé ẹ Like seriously, mo busy ju gbogbo yẹn lọ. And as a matter of fact, summary èmi àti Maureen Bàdéjọ ni wípé when she called me, she said that, ah, Rotimi o, lórí ọ̀rọ̀ yìí o, àwọn láwọn information kankan lórí Olú Alọ́tẹ́lẹ̀ o, kíní kan kìnìún fáwọn ready láti resume o, wípé but kí n fáwọn ní link pé báwọn ṣe máa bá Ìyá Ìjẹ̀ṣà sọ̀rọ̀. Ẹnu ọ̀rọ̀ yìí, àrùn ojú ni, kì í ṣàrùn mú. Mo dẹ̀ sọ wípé kí wọ́n fún mi ní time, pé ẹni tó wà ní ìdí connection between me and Ìyá Ìjẹ̀ṣà, pé tí n bá ti fi message lẹ̀ fún, tó bá ti respond, n máa fún wọn ní opportunity yẹn láti bá Ìyá Ìjẹ̀ṣà sọ̀rọ̀. That was the only thing we said, and I didn't get in touch with her because ẹni tí mò ń sọ yìí, òun àti Tọ́pẹ́ Ẹlẹ́wọ̀n ni wọ́n jọ lọ sí Èkìtì ńgbà yẹn tí mo ná dúró owó Èkìtì síbàdàn. Now, if at the end of the day, if Tọ́pẹ́ could do what he did, tó pa oríṣiríṣi irọ́ tí àwọn pásítọ̀ olórí burúkú yìí ń gbé káàkiri, Pastor Thompson, Pastor Thompson, then the other lady tí mi bá link mọ́ Maureen Bádéjọ, what happened between èmi àti ẹ̀? Okay, she's not somebody that I would introduce to another person. So that was why I didn't get back to her, because ẹ lè pè Ìyá Ìjẹ̀ṣà ń sìn, ẹ lè pe Fúnkẹ́ Òbí kí wọ́n ní mo bá wọn sọ̀rọ̀ directly. I cannot call directly from ibi tí mo wà. Wọn ò dẹ̀ sí lórí WhatsApp. So gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbé kó kárí àlùwàlá káàkiri lórí ọ̀rọ̀ social media, ó máa better kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní, I don't know how to say, I don't want to be rude, because some of you, maybe you're just looking for the best too, but in looking for the best outcome, it doesn't mean that everything should work according to your wishes. So at the end of the day, Rotimi Daniels Foundation is one man battalion. Rotimi Daniels Foundation will never ask anybody not to go into whatever he or she wants to go into. Iṣẹ́ ìtúsílẹ̀ tèmi, nígbà tèmi bẹ̀rẹ̀, mi ì gba iṣẹ́ ìpẹ̀lẹ́ anybody. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I don't want to receive such messages again. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ ṣe. Aha. Da-da-da-da-da-da-da. So that is how it is. Mo dẹ̀ mọ̀ pé Maureen Bàdéjọ fúnra wọn máa gbọ́ bí mo ṣe ṣàlàyé yìí, because if not getting in touch with her concerning Ìyá Ìjẹ̀ṣà is the reason why some of you are quoting that à ń bára wa jà, then I don't understand where the fight is. Ẹ̀ẹ̀kan péré la jọ sọ̀rọ̀, and that was what happened. Èmi ò mọ busy ju gbogbo ohun tẹ́ ẹ rò lọ. Ẹ bèrè lọ́wọ́ àwọn tó ti pè mí. Ẹlòmíì nǹkan tó bá pè mí máa ń understand, wọ́n máa ń tètè sọ̀rọ̀ pé àwọn mọ̀ wípé mo busy, pé káwọn sáré sọ̀rọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé Rotimi Daniels Foundation is not on social media pé bóyá wá ń ṣe blog. Mi ń ṣe blogger, mi ń ṣe fracas. I am basically out with Faja movement for true liberation of our people, and that is why this religious revolution and liberation is a constant thing that we do. That is why on my page, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tí ẹ bá rí lórí page mi kankan pé ẹ bóyá politician kan ṣe nǹkan kan ní tí ó relevant mọ́ liberation tí mò ń ṣe, ọ̀ bóyá bíi kí Ìyábọ̀ Òjó kó bẹ́ẹ̀ nìkan sùn, kí wọ́n ní Awíkókó gbé ọ̀ Mohbad. Ok, ẹ wọ ẹ dúró, ẹ̀yin tẹ́ ẹ trend lórí ọ̀rọ̀ Mohbad, ṣé ẹ rí nǹkan kan lórí ọ̀rọ̀ Mohbad lórí page mi? Mi ń ṣe fracas, mi ń ṣe blogger. I have an assignment, I have a focus. So ẹ má join mi pẹ̀lú ohun tí ò bá assignment tèmi mu. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣé. Ah, ẹ jẹ́ bá wa ṣe ẹ̀, mo fẹ́ pe àlejò mi wọlé ká sọ̀rọ̀ lórí aṣèrè tó wà lẹ́yìn mi. Hello?
Hello.
Hello?
Hello, ẹ̀ka.
Ẹ mọ̀ kálẹ̀, ìyá mi dáadáa. Báwo lọ̀dọ̀ yín?
Àlàáfíà la wà sá.
Ọlọ́run ṣeun, a sì mọ gbúròó ara wa sí àlàáfíà ní gbogbo ìgbà, àlàáfíà wa ò sì ní fíafíà. Ẹ jọ̀ọ́, nípa kínní ni mo pè yín sí, Ọlátúnṣe Adébáyọ̀ Samuel. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe mọ arákùnrin yìí sí?
Bí mo ṣe mọ arákùnrin Adébáyọ̀ Ọláṣùsì Samuel sí, ó jẹ́ àna fún wa nígbà kan. Ó jẹ́ àna fún wa nígbà kan. Ó fi ọmọ nílé nídìílé Sanni. Ìdílé Sanni ló fi ọmọ. Bẹ́ẹ̀ ni sà.
Ní ìtó já sí.
Ó dẹ̀ Àwọn oríṣiríṣi nǹkan dẹ̀ jẹyọ. Òun ló jẹ́ kí n lo èdè wípé àna nígbà kan.
Kí ni ìdí ẹ̀ tẹ́ ṣe sọ wípé nígbà kan?
Hello, sir.
Hello?
Yes, sir. Mo wà pẹ̀lú yín, sir.
Kí ni ìdí ẹ̀ tẹ́ ṣe sọ wípé àna nígbà kan ni Báyọ̀ jẹ́ sí ìdílé Sanni?
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé arákùnrin tẹ́ pè ládébáyọ̀ yìí, ó jẹ́ ẹni tí a nífẹ̀ẹ́ sí púpọ̀ púpọ̀, tí ẹ̀jẹ̀ lè mọ̀ pé a mú wọn nímú, a mú nímú àná. Èmi gan ti ká lára mi, bàbá ni mo máa ń pè wọ́n, dádì mi ni mo máa ń pè wọ́n. Mi ò ń pè wọ́n ní pé bóyá àná lẹni ìjẹ́ àbí bẹ́ẹ̀ sì ni bó dẹ̀ ṣe lọ sí gbogbo àwọn tó kù nìyẹn. Wọ́n fún wọn ní ọ̀wọ̀ tí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ wọn lọ́pọ̀lọpọ̀. Wọ́n mú wọn bí ọmọ nínú ìdílé, àmọ́ wọ́n jára wọn bọ́ sà.
Ó dáa, ẹ jẹ́ á ṣe báyìí. Ìrìn àjò Báyọ̀ pẹ̀lú ẹni tí Báyọ̀ fẹ́ lọ́dọ̀ yín, ǹjẹ́ ẹ lè bá wa tàn mọ́lẹ̀ sí àti bí ọ̀rọ̀ yẹn ṣe lọ àti gbogbo nǹkan tó ṣẹlẹ̀?
Yes, sir. Lákọ̀ọ́kọ́ ná, ọmọ tí wọ́n fẹ́ lọ́dọ̀ wa jẹ́ Abímbọ́lá ọmọ Sanni, àmọ́ tó ń jẹ́ Abímbọ́lá Ọláṣùsì Adébáyọ̀ nígbà tó fẹ́ wọn tán ní ìdílé wọn. Àmọ́ ìrìn àjò yẹn ó bẹ̀rẹ̀ nílùú Ìbàdàn. Ìlú Ìbàdàn ni wọ́n ti jọ bẹ̀rẹ̀, ibẹ̀ la ti ṣe ìgbéyàwó fún wọn. Wọ́n ti jọ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn. Ní àárín kan, wọ́n jẹ́ oníbìísí, wọ́n ń wojú Ọlọ́run. So bọ́n dẹ̀ ṣe ń wojú Ọlọ́run, ẹbí náà gbé ìgbésẹ̀ tó yẹ kán gbé. Ìyẹn ẹni tó jẹ́ bí ẹ̀gbọ́n fún Abímbọ́lá Ọláṣùsì. Wọ́n nífẹ̀ẹ́ wọn gan, wọ́n gbé ìgbésẹ̀ nínú àdúrà, wọ́n á jọ gbàwẹ̀, wọ́n á jọ ṣìṣọ́ òru. Ní inú ìrìn àjò yẹn, along the line ni ọ̀gbẹ́ni Adébáyọ̀ gbé Abímbọ́lá kúrò ní ìlú Ìbàdàn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Kúrò nílùú Ìbàdàn lọ sí Èkó.
Ẹ má bínú. Ẹ má bínú, ìyá mi. Ṣé nígbà tí Báyọ̀ fẹ́ Abímbọ́lá Sanni, ṣé ó ti wà pẹ̀lú ìjọ Jesus City tí Olúalọ́ngbà yẹn Adámimógo?
Wọn ò tí ì sí pẹ̀lú ìjọ Jesus City ńgbà yẹn.
Ó dà, ẹ má sọ̀rọ̀ bọ̀.
Nínú ìrìn àjò yẹn ni mo rò pé ẹni tó jẹ́ ẹ̀gbọ́n fún Adébáyọ̀ Ọláṣùsẹ̀, òun ló wà nínú ìjọ, kò sínú ìjọ Jesus City bọ̀, ó máa ń attend program wọn. Ẹni yìí jẹ́ MFM member tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní MFM.
Ìyẹn Adébáyọ̀ yìí?
Ó wá jẹ́ ìyẹn ẹ̀gbọ́n Adébáyọ̀ yìí, ó jẹ́ ẹ̀gbọ́n, ó jẹ́ pásítọ̀ ní MFM.
Ìyẹn ẹ̀gbọ́n Adébáyọ̀.
Òun ló wá introduce Báyọ̀ àtìyàwó ẹ̀ Abímbọ́lá Ọláṣùsì, òun ló introduce wọn sí Jesus City nínú ìjọ bàbá wa Olúalọ́. Òun ló introduce wọn sí. So ìgbà yẹn làwọn náà ti di pé wọ́n ti close, wọ́n ti wá di close family.
Nínú ìrìn àjò yẹn ni mo rí pé wọ́n gbé ẹ̀gbọ́n mi lọ sí Adó Èkìtì. Wọn ò jẹ́ kí ẹbí ní access sí ńgbà yẹn. Tó tiẹ̀ tínú bí kan lára àwọn ẹ̀gbọ́n mi tó ń pé òun máa lọ sí Adó, kí n tẹ́ ṣe pé ó lòun máa lọ, ó lọ gan ni wípé òun lọ gbé àbúrò òun kúrò ńbẹ̀ yẹn, wọ́n náà fi sí abẹ́ ìgbélé wípé torí pé òun wojú Ọlọ́run ní ìyẹn church Jesus City kan, bóyá Jesus City náà ń pè sí Adó náà, mi mọ̀, àmọ́ church bàbá Olúalọ́ tó wà ládó ni wọ́n gbé lọ ńgbà yẹn. Along the line náà tún mú ló tún kúrò ńbẹ̀, náà gbé wá sí Èkó. Ìgbà tó ti wá wá sèkó yẹn ni gbogbo ẹ̀ wá wọ̀, à ní access sí rárá rárá. Tí n bá ń pè é, tá a bá pè é, àwọn gbogbo ẹbí, kò sẹ́ni tó ráyè reach ẹni tó close mọ́jú gan láàrin wa fẹ́ pé ìyẹn ò fọ̀rọ̀ ẹ̀ ṣeré, kò sẹ́ni tó fọ̀rọ̀ ẹ̀ ṣeré nu wa náà o, bọ̀ ẹ mọ̀, èèyàn máa ní ààyò láàrin ọmọ ìyá. Ẹni yìí ò fi ọ̀rọ̀ ẹ̀ ṣeré rárá rárá. Ìgbà tó yá gan, wọ́n cut ẹni yìí off. Àbúrò nǹkan kan pa arábìnrin Abímbọ́lá àti Adébáyọ̀ Ọlásùpọ̀. Ìgbà tá a máa padà gbọ́ ìwọ̀nba nǹkan tá a gbọ́ ni wípé wọ́n ní ìyá Abímbọ́lá ló ń ṣe é, wọ́n ní kí Bímbọ́ sá fún ẹbí. Wọ́n ní inú ẹbí wọn náà ti ń ṣe é. Bọ́n ṣe gbé lọ nìyẹn o, torí wọ́n ń wọ́mọ, wọ́n ń wọ́mọ tí wọ́n dẹ̀ bá lọ náà. Ọlọ́run ò yọ̀ǹda ọmọ fún ẹ̀gbọ́n mi tán fi dá ẹ̀mí ẹ̀ légbodò.
Ẹ jọ̀ọ́.
Ọlọ́run ò yọ̀ǹda ọmọ fún Abímbọ́lá tán fi dá ẹ̀mí ẹ̀ ní ègbodò.
Mo fẹ́ béèrè nǹkan kan.
Gbogbo iye ọdún tó
Mo fẹ́ béèrè nǹkan kan. Ṣé gbogbo ìgbà tí olóògbé Bímbọ́lá wà láyé, tó jẹ́ aya fún Báyọ̀ yìí, ǹjẹ́ ó nígbà kan tí wọ́n tiẹ̀ lọ rí Olúalọ́ fúnra ẹ̀? Kí ló sọ fún ọ? Ṣó yan àdúrà fún wọn ni àbí kí ló ṣẹlẹ̀? Ṣé torí èèyàn ò lè wà nídìí ọsàn kó máa mu kíkan? Àbọ̀rọ̀ mi ò yé yín, torí pé Jesus City ni wọ́n ní oríṣiríṣi iṣẹ́ ìyanu tí ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí.
Wọ́n jọ ń ṣe wọléwọ̀de ni. Kò tiẹ̀ sí pé ọ̀rọ̀ pé kán lọ ríra wọn, wọn lè má ríra wọn, wọ́n jọ ń gbé. Ọ̀gbẹ́ni Adébáyọ̀ àti bàbá Olúalọ́, wọ́n jọ ń gbé ni. Tó Abímbọ́lá náà dẹ̀ wà nínú káàmpù wọn yẹn náà níbẹ̀. Tó nǹkan tá a kàn tí gẹ́gẹ́ bí olóògbé, nǹkan tó sọ, olóògbé tó fi ayé sílẹ̀, ó lóun lòun ò dẹ̀ gbọ́ràn o, ó lóun lòun ò gbọ́ràn. Ó nítorí ó nígbà kan tóun lọ bá tí bàbá wa Olúalọ́ tí wọ́n ń béèrè pé kí ni nǹkan tóun fẹ́ gan. Ó ní tóun dẹ̀ sọ fún wọn pé ọmọ lòun fẹ́. Ó náà dẹ̀ ní kóun lọ já divorce letter. Wọ́n wá ní báwo ló ṣe papọ̀ divorce letter àti mò ń wá ọmọ? Ibẹ̀ ni ẹ̀gbọ́n wa kan tó jẹ́ ẹ̀gbọ́n wa àgbà bó ṣe bu olóògbé so nìyẹn tó di apẹ́ ẹ̀ mú. Ó ní àìwọ́ ọmọ yìí, ó ti pa mí nígbà tán ní o lọ já divorce letter, kí ló tó máa bọ̀ ń lé? Àmọ́ ìgbà tán máa gbé wálé fún wa, ẹ̀pa òbúrò, nǹkan ti bàjẹ́. Ó ti tó ọdún 2 tó ti sick kan tó rántí ilé. Kódà kì í tún ṣe pé ó wù wọ́n láti pelé, kò wù wọ́n láti pelé. Ẹlòmíì ló tún sọ fún wọn pé ṣọmọbìnrin yìí ò lè yàn ní tó bá kú sọ́dọ̀ yín náà, tó rántí pé Abímbọ́lá lẹ́bí náà ṣẹ̀ṣẹ̀ pelé.
Ṣé ó ṣeé ṣe ká sọ wípé tí irú ìbáṣepọ̀ tó súnmọ́ra pẹ́kípẹ́kí bẹ́ẹ̀ wà láàrin Adébáyọ̀ yìí àti Olúalọ́, ǹjẹ́ a ní jayò pa tá a bá sọ wípé ó ṣeé ṣe kí Bímbọ́ olóògbé yìí kó mọ Ìyábọ̀ Yẹmisí Òbé?
Wọ́n mọra wọn dáadáa sà.
Wọ́n mọra wọn dáadáa. Ǹjẹ́ ó ní nǹkan kan tó kàn sí yín pé bóyá wọ́n jọ bára wọn sọ rí ṣá?
Nǹkan tí mo lè ló kàn sí mi tán jọ bára wọn sọ tó lóògbé sọ fún wa. Wọ́n ní ìyàwó bàbá wa Olúwa ló sọ fáwọn nígbà kan. Wọ́n ní àwọn dẹ̀ làwọn ò dẹ̀ gbọ́ràn, páwọn ò dẹ̀ ró lọ́bẹ̀. Wọ́n náà pa èdè yẹn fáwọn pé àwọn ń lọ ń tà wọn o. Tó bá kọ wájú sí ẹ kó o tá. Abímbọ́lá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o térò ara ẹ pa.
Kábíyèsí.
Wọ́n ní wọn ò sọ jù bẹ́ẹ̀ yẹn lọ fáwọn. Wọ́n ní ìbò orí àwọn ò ṣí pé nǹkan tí ó máa padà ṣẹlẹ̀ sáwọn lélẹ̀.
Ó dáa.
Nǹkan tí mo tèmi gbọ́ láàrin yẹn tó lóògbé bá wa sọ nìyẹn. Tí ò dẹ̀ jẹ́mi nìkan ló bá sọ.
Ẹja tún sọ báyìí. Mo rí i gbọ́ gẹ́gẹ́ bí ọkọ̀ tí mo tẹ̀lé títí mo ṣèwádìí lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Yẹmisí. Wọ́n ní pé kí n lọ béèrè pé gbà kan pé bóyá lóòótọ́ ni bírọ́ ni mi ì lè sọ bọ̀, wọ́n sọ fún mi. Ọ̀nà rẹ̀ ni mo wà níjọ́ náà lọ́hùn tí wọ́n sọ fún mi pé kí n lọ béèrè pé ó nígbà kan tí olóògbé pẹ̀lú Báyọ̀ pẹ̀lú àwọn kan tí wọ́n ń lọ ìrìn àjò kan tí wọ́n wá ní ìjàmbá mọ́tò. Ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ ni? Kí ló dẹ̀ ṣẹlẹ̀ tó bá jẹ́ lóòótọ́ ni?
Ẹ bẹ́ẹ̀ ni, àwa náà ò mọ̀gbà yẹn, gbogbo ìgbà yẹn wọ́n ti gbé kúrò nínú ilé. Ó tiẹ̀ ti pẹ́ tó tún kó tán ti gbé kúrò, tán ti gbé sá nínú ilé. Ìgbà tó padà wálé tó sìkì náà ni ó ń sọ gbogbo ẹ̀ fún wa pé òun ní jàǹbá ọkọ̀. Ó lóun ní jàǹbá ọkọ̀ tó dẹ̀ yẹ pé ó ní agbára gan, ó láwọn ń lọ fún program ní ọ̀nà Àkúrẹ́ ni. Ó ní mọ́tò àwọn bàbá wa Olúalọ́ ó ń lọ wájú àti gbogbo àwọn tó kù pé àwọn náà ń tẹ̀lé wọn lọ. Wọ́n ní ìjàmbá ọkọ̀ yẹn, wọ́n níbi tí wọ́n ní ìjàmbá ọkọ̀ yẹn ibi tó ti ṣẹlẹ̀. Wọ́n ní àwọn ọkọ àtìyàwó kan wọ́n ní ìjàmbá ọkọ̀ ní ọ̀sẹ̀ kan sígbà tí wọ́n ṣẹlẹ̀ yẹn. Wọ́n lọ́kọ àtìyàwó yẹn, wọ́n ní ojú ẹsẹ̀ dẹ̀ náà jáde láyé. So mo gbọ́ pé inú canal yẹn, that same canal ni Abímbọ́lá náà bọ́ sí tó tiẹ̀ ní internal bleeding nígbà yẹn.
Wọn ò dẹ̀ sọ fún ẹbí.
Mo dẹ̀ gbọ́ pé lẹ́yìn ìgbà tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀, wọ́n sọ, wọ́n ní àwọn èèyàn mọ̀, àwọn èèyàn ṣùgbà wọn bọ̀. Nǹkan kan tó kàn wá dùn mí jọjọ tí mo gbọ́ ńgbà tó ń sọ fún mi, ó ní di àkókò tóun fi ń sọ fún wa, èmi nìkan kọ́ ló sọ fún pé di àkókò tóun fi ń sọ fún wa, ó ní ṣé mo mọ̀ pé bàbá wa Olúwa ló béèrè pé Abímbọ́lá wọn lẹ níjàmbá ọkọ̀, pẹ̀lẹ́ o.
Kábíyèsí. Tọ́ ìgbà tí Báyọ̀ wá gbé Abímbọ́lá Sanni wá sílé, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Kí dẹ̀ nípò tó wà? Kí làbáyọ ipò tó wà?
Wọ́n pe ẹ̀gbọ́n mi kan tó jẹ́ ààyò Abímbọ́lá. Wọ́n kàn sọ fún pé ó rẹ̀ díẹ̀ ni. Ìgbà tíyẹn náà dẹ̀ dé tó lọ yọjú sí wọn, torí ìyẹn ò tiẹ̀ fẹ́ kọ́kọ́ gbé kọ́ wọn pé látọdún yìí tán ti lọ, wọ́n láwọn ò ní gbé. Àmọ́ ìyàwó alálùbáríkà tó jẹ́ ìyá rẹ̀ fún wa nínú ilé wa, ìyá yẹn ló ń láti sọ pé ọkọ mi, ẹ gbé e, àwọn tá a ti ń wá láti jọ yẹn, àmọ́ condition tó wà, ẹjọ́ ẹ gbé ni ẹ̀gbọ́n mi yẹn fi gbé aago wọn lọ́jọ́ náà lọ náà fi wá sọ fún wọn pé àkórè Abímbọ́lá díẹ̀ o, àmọ́ pé nǹkan tó tó yẹn ni. Ọjọ́ kejì làwọn náà dẹ̀ ti tẹ ọkọ̀ létí náà ti lọ. Ìgbà tán débẹ̀ náà rí i pé ipò tán bá Abímbọ́lá ó lágbára díẹ̀. Àtìgbà yẹn náà láti kò sí o, láti bẹ̀rẹ̀ àdúrà. Wọn ò gbé wá lójú ẹsẹ̀, wọ́n ń tọ́jú ẹ̀ nílùú kan. So ẹ̀gbọ́n mi bẹ̀rẹ̀, ẹ̀gbọ́n mi yẹn ti lọ ń bá tán, ti lọ ń wò pẹ̀lú àdúrà, pẹ̀lú gbogbo ẹ̀, wọ́n ṣà ń ṣe, wọn náà ń tọ́jú ẹ̀ ń bẹ̀. Ó tó di pé ìgbà tí gbogbo ẹ̀ tán ṣáà bó ṣe ń yíwọ́.
Ṣé ilé ìwòsàn níbi tán ti ń tọ́jú ẹ̀ yẹn? Ṣé ilé ìwòsàn ni?
Kí lẹ sọ sà?
Ṣé ilé ìwòsàn níbi tán ti ń tọ́jú ẹ̀?
Ilé ìwòsàn kọ́ sà, ilé ìwòsàn kọ́ sà. O àwọn oní supplement yẹn ni. Ilé ìwòsàn kọ́. Wọ́n náà ti lọ ilé ìwòsàn, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwó káwa tó dé. So ilé ìwòsàn kọ́ ni ibi tí wọ́n ti ń tọ́jú wọn yẹn. Ìgbà tó yá ni Tá a rí pé ara ẹ̀ bẹ̀rẹ̀ sí ní wú, wọ́n rí pé ara ẹ̀ bẹ̀rẹ̀ sí ní wú. Nínú ìrìn àjò yẹn, ìgbà tí ẹ̀gbọ́n mi fi ń lọ bẹ̀ yẹn, wọ́n ti pè mí pé bóyá kí èmi máa bọ̀ ní ṣọ́ọ̀bù wọn lÉkòó, kí n wá bá wọn dúró sí ṣọ́ọ̀bù wọn níbẹ̀, tí èmi náà dẹ̀ tẹ ọkọ̀ létí tí mo rìnrìn àjò wá sí ìlú Èkó. Àmọ́ ńgbà tí mo máa débẹ̀ náà, kò jọ pé wọ́n ti jẹ igbá ẹ̀rún. Àwọn oríṣiríṣi tó kó mọ́ra wọn láwọn church member, gbogbo wọn tán jọ ń wà ńbẹ̀, àbá nǹkan kan tó ṣe kinní tó dàbí ní inú ṣọ́ọ̀bù yẹn mọ́. Ìrìn àjò yẹn ṣàtẹ̀síwájú bẹ́ẹ̀, wọ́n gbé wá síbàdàn along the line. Ìgbà tó gbé wọn wá síbàdàn pé kí ìtọ́jú yẹn tó fi continue, pé ara wọn ń wú, gbogbo ara ń wú, ẹsẹ̀ ń wú. Àmọ́ ìgbà tó fi máa gbé wọn débi tó ti ń tọ́jú wọn náà, a kàn rí pé ìgbà tó yá, ìrìn yẹn ò ṣe dáadáa, wọn à lè rìn dáadáa. Bí ìgbà tí case yẹn ń worsen sí, wọ́n ṣáà ń invite àwọn kan pé tán tún lè wá tọ́jú wọn, tán tún mọ̀ ń pa nǹkan tó ń ṣẹlẹ̀.
Ṣé wọ́n ṣe test?
Àwọn yẹn náà wá.
Ẹ dúró, ṣé wọ́n ṣe test rárá kí wọ́n mọ pàtó nǹkan tó ṣe olóògbé?
Ẹ wọ́n náà ṣe test, so wọ́n ní cancer of the breast ni wọ́n diagnose. Wọ́n ní cancer of the breast ni wọ́n diagnose. So inú ìrìn àjò yẹn ṣáà la wà títí títí. Ẹ̀gbọ́n mi tí mo sọ pé ó jẹ́ àyò ẹ̀ yẹn, òun náà dààmú nínú ìrìn àjò yẹn. Gbogbo wa la bẹ̀rẹ̀ sí ní fi orí gbárí. Àwọn ẹni tó bàbá, ẹni tó jẹ́ bàbá fún wa tá a lè pè sí nínú ìrìn àjò yẹn, ẹni tó jẹ́ bàbá wa tán bí lé bàbá tó bí wa, àwọn la lè pè. A lè pè ya Bímbọ́lá, a lè pè bàbá. Àmọ́ ara ti ń fún ìyá tó bí Abímbọ́lá, torí màmá máa ń funra gan. Màmá pè mí, wọ́n pè mí, wọ́n ní ọmọ mi, wọ́n ní wọ́n wá sọ òwe inú báíbù yẹn, mi ò mọ̀ bọ́n ṣe. Wọ́n ní tí èèyàn bá ní àgùntàn 100, wọ́n ní tí ẹyọ kan bá sọnù, wọ́n ní àwọn máa fi, wọ́n máa fi 99 yẹn sílẹ̀, wọ́n máa wá ẹyọ kan lọ. Wọ́n ní gbọ́ mi o, kò lè sọnù láàrin yín o, àwọn á da ẹ̀yin tó kù lé, àwọn á wá Abímbọ́lá lọ, pé torí ọkàn àwọn ò gbé mọ́. Wípé abiyamọ wo ni ò ní rí ọmọ ẹ̀ láti bí ọdún 5 sẹ́yìn? Wọ́n ní tó bá tiẹ̀ jẹ́ pé àwọn làwọn ń ṣe Bímbọ́, wọ́n ní kó bá wọn sọ, kó dẹ̀ kó bá bàbá ẹ̀ sọ̀rọ̀ káwọn tiẹ̀ gbóhùn ẹ̀. Wọ́n láwọn ò gbóhùn ẹ̀, kò gbé kọ́, kò ṣe nǹkan kan, kì í pe àwọn. Wípé táwọn ò bá tiẹ̀ rí, tó bá jẹ́ pé táwọn bá rí ni àjẹ́ àwọn máa ló máa tún ṣe é níbi sí. Wípé kó gbé kọ́ làwọn káwọn tiẹ̀ gbóhùn ẹ̀ pé wà lálàáfíà. Ìyá àti bàbá ò gbóhùn ẹ̀ fún ọdún 5 o. Wọn ò gbóhùn ẹ̀ fún ọdún 5. Bó ṣe rí láàrin ẹ̀ nìyẹn.
Ok. Ìgbà wo wá ni olóògbé wá dé ọ̀dọ̀ yín? Kí ló ṣẹlẹ̀? Ìgbà wo ni ó di pé ó dágbére fáyé? Kí dẹ̀ ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó dágbére fáyé? Ṣé Báyọ̀ yọjú, ṣó kẹ́dùn, ṣó ṣe, ṣó mọ̀? Kí ló ṣẹlẹ̀ sí ìyá àti bàbá?
Ìgbà tí olóògbé dé ọ̀dọ̀ wa, ó ti ń bọ́ sí bíi June or July lolóògbé tó dé ọ̀dọ̀ wa ní ló tó dọ́dọ̀ wa nìbàdàn. Ní ọdún tó lọ ni o, that was 2024. Ìgbà yẹn ló tó dé ọ̀dọ̀ wa, tá a dẹ̀ jù títí títí tí kó tó di pé ó jáde láyé ní August 17.
So kò pẹ́ síra wọn rárá.
Kò pẹ́ síra wọn rárá.
Kí ni
Ìgbà tó wá jáde láyé, ìgbà tó jáde láyé ní August 17, a ní láti ní ká lọ gbé kó tó di pé ó jáde láyé, màmá àti bàbá. Mo pé ẹ̀gbọ́n mi tó wà lọ́dọ̀ ẹ̀, mo nítorí mo rí ìṣípayá kan o, mo ní ẹ jẹ́ kí bàbá àti màmá fi ojú kan ọmọ wọn o.
Mo ní tí Bímbọ́ bá fi dákẹ́ sí yín lọ́dọ̀, tí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ò fojú kan, mo ní wọn ò ní dáríjì yín o. Wọ́n ṣáà arrange bí wọ́n ṣe máa wá, báwọn màmá yẹn àti bàbá yẹn ṣe máa wá. Wọ́n dẹ̀ gbé wọn wá síbàdàn láti wá rí Abímbọ́lá. Ṣùgbọ́n sí ìbànújẹ́ ọkàn, wọ́n ṣe bá Abímbọ́lá, wọn ò bá nípò tó dáa, wọ́n sunkún pé láti bí ọdún 5, ṣé nǹkan tán wá gbé bá wọn nílé rèé? Ọ̀sẹ̀ táwọn bàbá àti ìyá yẹn rí, ọ̀sẹ̀ kejì ní Bímbọ́ fayé lẹ̀ o. Ìgbà tán máa padà lọ gbé àwọn ìyá yẹn àti bàbá yẹn wá síbàdàn padà, wọ́n wá túfọ̀ pé Abímbọ́lá ti kú fún wọn nìyẹn.
Kábíyèsí.
Nígbà tó wá dé, àtìgbà yẹn ni màmá ti ń ba yí. Ọjọ́ kẹrin tá a túfọ̀ fún màmá pé Bímbọ́lá ti jáde láyé, wọ́n ní ọjọ́ tán ti túfọ̀ fún wọn ni màmá ti ní àwọn ń bá Bímbọ́ lọ o, Bímbọ́ nìkan ò lè dá lọ. Wípé àwọn ń lọ. Ọjọ́ kẹrin ni màmá ti bẹ̀rẹ̀ àìsàn. Màmá fall into coma, wọ́n bẹ̀rẹ̀ sí ní lo oxygen. Àṣà ń dùn wọ́n títí títí, àtúwá bẹ̀rẹ̀ sí ní ná owó lórí ìyá yẹn náà again. Á dààmú kí ìyá yẹn náà kó lè yé. Ẹ̀yìn ìgbà yẹn, ìyá yẹn tún lọ kán lẹ́sẹ̀, wọ́n gbé wọn lọ fún operation, operation worth of ₦2 million. Lẹ́yìn ìgbà tán ṣe operation yẹn, pé bóyá màmá dìde. Lẹ́yìn operation yẹn, màmá jáde láyé. Ó kù díẹ̀ kó pé oṣù 4 tí Abímbọ́lá jáde láyé nìyẹ́ ẹ̀ náà tẹ̀lé.
So gbogbo ìgbà tí ẹ̀ ń ṣe wàhálà yìí, ó dá mi lójú pé Báyọ̀ náà ń bá yín lọ káàkiri, ó ń bá yín ṣe gbogbo wàhálà yìí gẹ́gẹ́ bí àna pẹ̀lú àtẹ̀kọ́ sí.
Iṣẹ́ wọn ò jẹ́ ń ráyè bá wa lọ káàkiri.
Iṣẹ́.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n á tún pè wọ́n lórí fóònù gan nígbà míì, wọ́n á láwọn ò lè fi iṣẹ́ àwọn sílẹ̀. Ìgbà míì tán bá wá, àti sùn gan ìnira ni. Ẹ̀ẹ̀kan tán sùn, kò jọ págídí, kò jẹ́ pọ́rọ̀ náà fi sun ẹ̀ẹ̀kan tìyàwó wọn. Ẹ̀ẹ̀kan tán dẹ̀ dúró gan torí wọ́n ń gbé Abímbọ́lá, wọ́n ń gbé tọ̀, wọ́n ń gbé yàgbẹ́ nígbà tó yá. Ẹ̀ẹ̀kan tí wọ́n dúró gan, Bímbọ́lá lòun fẹ́ tọ̀, ọkọ ẹ̀ ò lè súnmọ́ dèpò tó máa gbé. Òun láti ń pe ẹ̀gbọ́n mi tó jẹ́ ààyò Abímbọ́lá wípé, "À, bọ̀dá lágbájá, ó lóun fẹ́ tọ̀ o." Ojú egbò tó wà ní ọyàn Abímbọ́lá, ọkọ ẹ̀ ò lè súnmọ́ láti wẹ̀. Ẹ̀gbọ́n mi ló ń wẹ egbò yẹn àti ìyàwó alálùbáríkà tó máa ṣe rere láyé náà jọ ń wẹ̀ ẹ́. Ọkọ ẹ̀ ò lè súnmọ́ bẹ́ẹ̀ rárá. Ìgbà tán tún máa yọjú gbẹ̀yìn, èyí tán yọjú gbẹ̀yìn, tán rí condition tó wà, wọ́n dẹ̀ láwọn ń bọ̀ bẹ́yẹn, àwọn fẹ́ lọ ra fruit wá. Ìgbà tán máa lọ ra fruit, wọ́n pe ẹlòmíì kó wá gba fruit yẹn fún wọn ni. Wọ́n láwọn ò, àwọn ń lọ ibi iṣẹ́, àwọn ń travel padà. Ìyàwó wá pè wọ́n tó jẹ́ Abímbọ́lá, ìyàwó ẹ̀ pè é. "Hello my dear, ẹ gbọ́, ibo lẹ wà, ṣẹ́ tí ń lọ ní? Ah, báwo lẹ ṣe máa fi mí sílẹ̀ nù nira báyìí? Mi ò sí ń bẹ̀ o." Allegedly, ẹ̀gbọ́n mi tó wà ń bẹ̀ ní ó jágbe mọ́ Abímbọ́lá, omi dẹ̀ bọ́ lójú àwọn wípé pẹ̀lú condition tọmọ ẹ̀ wà, iṣu ẹ̀ kọ́kọ́ ẹ̀ jágbe mọ́ bí eléyìí. Tẹ́rí ara nǹkan tó tètè pa Abímbọ́lá, àìrí kíẹ̀ tó tó, ó tètè pa Abímbọ́lá. Èèyàn kan nínú ìdílé wa, ó ń pet Abímbọ́lá, ó sọ fún Abímbọ́lá nìkan lára àwọn ìyá fún un, ó ní, "I love you." Ó sunkún lọ́jọ́ wo lòun ti gbọ́rú ẹ̀ last. Àwa tá a dẹ̀ lè fìfẹ́ hàn sí ègbè kúrò lọ́dọ̀ wa. Ibi tó dẹ̀ lọ, ẹ lọ ń fi ráre ń bẹ̀.
Ẹ̀ ló fi ráre bẹ́ẹ̀. Kò àárí wọn o, tí ó fi di pé ìgbà tó máa jáde láyé tí case yẹn worst sí lẹ́yìn, ó dà pé ọjọ́ tó jágbe mọ́ yẹn, bóyá bí ọjọ́ kejì ẹ̀ sọ́jọ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pè pé kó tiẹ̀ yọjú, wípé kò yé wa bí Abímbọ́lá ṣe ń ṣe, bóyá ọjọ́ kejì àbọ̀jọ́ kẹta, kò yé wa bí Abímbọ́lá ṣe ń ṣe, pé kó tiẹ̀ yọjú. Ó lóun ń bọ̀ bẹ́yẹn, irọ́, ó lóun ò lè fi iṣẹ́ òun sílẹ̀. Wọ́n ní kó tọrọ àyè. Wọ́n tún wá ṣe fídíò ẹ̀gbọ́n mi, wọ́n send ẹ̀ sí wípé kó wo condition tó wà, pé kó fi hàn níbi iṣẹ́, pé kán wo condition sí ìyàwó òun wà bó ṣe wọ̀, wípé kán lè release ẹ̀. Ìgbà tó yá, wọ́n pa fóònù o. Àwọn ẹbí wọn tẹni tó jẹ́ bàbá fún wa ń pè wípé kán máa bọ̀, wípé kán wá wò, kán tẹ̀ wá yọjú sọ́mọ yìí. Àwọn náà sì wá síwájú. Nígbà tó yá, àwọn náà block line wa, àwọn náà block line wa títí tá a fi gbé sáré gbé Bímbọ́ lọ hospital bòmíì pé bóyá ọ̀n tẹ̀lé rí nǹkan ṣe. Tá a fi jújùjù gbà tá a gbé dé hospital yẹn ni wọ́n confirm ẹ̀, death on arrival. Ìgbà tán confirm ẹ̀ death on arrival, ọwọ́ bàbá wa, bàbá tí Bímbọ́ dàgbà sí ọ̀dọ̀ ẹ̀ tó ń gbé Bímbọ́ láti kékeré, orúkọ wọn, orúkọ Abímbọ́lá náà máa fi ń pe bàbá yẹn àti ìyá yẹn. Ìyá Bímbọ́, bàbá Bímbọ́ náà máa ń pè wọ́n. Ọwọ́ bàbá yẹn l'Abímbọ́lá dákẹ́ sí o. Bàbá gbé ní kékeré, wọ́n tọ́, wọ́n ṣèkẹ́ ní kékeré, ó tún dákẹ́ sọ́wọ́ bàbá yẹn. Ọwọ́ bàbá mi ní Abímbọ́lá dákẹ́ sí. Bàbá dẹ̀ ń pe Báyọ̀, wọ́n ń pe Adébáyọ̀, wọ́n ní Báyọ̀, Bímbọ́lá ti dákẹ́ o, ẹ ti fi Bímbọ́ ṣe nǹkan tẹ́ ẹ máa ṣe. Mo pè é, mo bẹ̀ ẹ́ títí pé kó o yọjú, oníṣẹ́ kó o fi iṣẹ́ ẹ̀ sílẹ̀ ní oníṣẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ ni. Ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ̀rọ̀ nípa ẹ̀, àmọ́ nígbà tẹ́ ẹ̀ ń tẹ̀lé ministry kiri, iṣẹ́ ò bọ́ lọ́wọ́ yín o. Tẹ́ ẹ̀ ń lọ church program, tẹ́ ẹ̀ ń travel káàkiri, iṣẹ́ ò bọ́ lọ́wọ́ yín. Ìgbà tó wá di bí ẹ̀mí ẹni tó lóo nífẹ̀ẹ́ sí, 15 years in marriage, wà ní ṣé kíṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ ni. Ìyẹn tó wá dunni jọjọ nínú ìrìn àjò yẹn ni pé Abímbọ́lá dákẹ́. Ààrẹ èèyàn ṣe wá pẹ̀lẹ́ o. Ìgbà kan wá pè pé Abímbọ́lá ti dákẹ́, wọ́n wá ní ẹ má fi nǹkan burúkú bá mi ṣeré o, ẹ má fi nǹkan burúkú bá mi ṣeré. Ṣé èèyàn máa ń fi kú ṣeré ni? A ti ń pè ẹ́ tẹ́lẹ̀ tó ò yọjú, wọ́n wá pè ẹ́ pé ó ti dákẹ́, pé o ṣé o, ó wá ní ká má fi nǹkan burúkú bẹ́ẹ̀ ṣeré. Ìgbà yẹn ló tó rántí pé o máa gbé kọ̀. Lẹ́yìn ìgbà yẹn, ṣe pé lẹ́yìn ìgbà tán ti wá, mo rò pé ńgbà tán wá, kò sẹ́ni tí ọmọ máa kú mọ́ lọ́wọ́ tára ò ní ta. Àwọn tó jẹ́ bí àbúrò, tó jẹ́ bí ẹ̀gbọ́n, tó jẹ́ cousins, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní ta ara wọn sunkún báwọn ò ní gbà ó, àwọn máa ṣe gbà, àwọn máa balẹ̀ jẹ́ ìgbà wo, kò sẹ́ni tó máa ṣe tára ò ní ta. Wọ́n wá ṣe nǹkan tó burú jù, wọ́n tún wá ń record voice àwọn tó ń pariwo pé àwọn á ṣe gbà, àwọn á ṣàwo, àbáyọ̀ ó ṣe lè tán, nǹkan burúkú ló ṣe o. Wọ́n wá tún record voice wọn síbẹ̀, àwọn ò dẹ̀ mọ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n bá ti ara wọn lọ tán tá a sin o, tẹ́ mọ̀ pé ààrí ẹbí Báyọ̀ kankan àbí Báyọ̀ gan láti ní àwọn padà wá láti wá bá màmá àti bàbá kẹ́dùn ìpè ẹ ṣáà má bínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ẹ dáríjì wá, a mọ̀ pé a ti ṣẹ̀yìn àbí Ọlọ́run á tù yín nínú, màmá màá sọmọ fún yín. Báyọ̀ ò yọjú, àwọn ẹbí ẹ̀ ò yọjú o. Kò sẹ́ni tó yọjú tó àfìgbà tí èèyàn kan tún ṣẹ̀ṣẹ̀ wá tún pè wọ́n after bóyá weeks pé à ẹ̀ yọjú, àwọn ẹni dẹ̀ ń ṣá pé àwọn ẹni pẹ̀lú àdúrà nǹkan tó ṣẹlẹ̀ yìí, kò sẹ́ni tó yọjú nu yín. Tó dàbí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé àwọn ẹbí wọn hàn dìde àti ọ̀pá ọba láti ìlú wọn, ọba fọ̀pá ránṣẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá náà yọjú. Wọ́n wá ní wọ́n tún wá yọjú náà. Ọ̀gbẹ́ni tí ìyàwó ẹ̀ ṣaláìsí ò tún tẹ̀lé wọn o. Wọ́n wá ní Àwọn máa wá, wọ́n máa plan meeting míì tó fi máa yọjú. Tí n bá sọ fún yín di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ìgbà tó yá, Mr. Adébáyọ̀ block line gbogbo ẹbí wa. Di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, Mr. Báyọ̀ sọ pé ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn, a kú ọ̀rọ̀ ẹ̀yìn Abímbọ́lá, Ọlọ́run àjọ tù wá nínú. Ìgbà tí màmá tún bẹ̀rẹ̀ sí ní ṣàìsàn, wọ́n kàn sí ọkùnrin yìí, kò sọ pé ẹ pẹ̀lẹ́, kú tọ́jú màmá o. Màmá tún jáde láyé, ó tẹ̀lé ìyàwó ẹ̀, kò sọ pé ẹ kú ọ̀rọ̀ èèyàn ti màmá. Títí di alẹ́ tí mo bá yín sọ̀rọ̀, Mr. Adébáyọ̀ ò pé ẹni tó jẹ́ bàbá fún wa àbáwọn ẹ̀gbọ́n mi pé ẹ kú àsẹ̀yìndé ti màmá, ẹ̀yìn wọn á dà. Ordinary text message send sí wọn. Kí ìyá yẹn tó jáde láyé, ìyá yẹn ní, "Ah, ọmọ," kí Báyọ̀ tiẹ̀ pretend, ó tiẹ̀ sọ pé, "Ah, mummy, ẹ jọ̀ọ́, ẹ má bínú, nǹkan tí mo ṣe, nǹkan tó ṣẹlẹ̀, màá ṣọmọ fún yín kalẹ̀, nǹkan tí Bímbọ́ Òdúró ṣe, màá ṣe fún yín." Wọ́n ní àwọn ò bá tiẹ̀ dáríjì wípé bóyá ọkàn àwọn tẹ̀ lè balẹ̀, àwọn tún lè pẹ́ láyé sí i. Wọ́n ní bóyá àwọn tún lè pẹ́ láyé sí i. Wọ́n ní kó tiẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní àmọ́ kò pé. Mo ní, màmá Bímbọ́ ló lọ, àwọn ọmọ tó kù kù. Tí Báyọ̀ ò bá pè yín pé òun ó ṣọmọ fún yín, àwọn ó ṣọmọ fún yín. Ẹ gbójú lórí ọ̀rọ̀ yẹn láti fi tu màmá yẹn nínú. Ìyá yẹn sunkún kíkorò. Báyọ̀ ò pé tó fi jáde láyé o. Báàrin yẹn ṣe jẹ́ nìyẹn sà.
Ẹ ṣé, ìyá mi. Mo tún gbọ́ àwọn nǹkan kan, mi ì wá mọ̀ bóyá lóòótọ́ ni, torí ẹ mọ̀ pé mo máa ń tọpinpin, ṣùgbọ́n nínú ìtọpinpin mo máa ń fẹ́ confirm. Ǹjẹ́ lóòótọ́ ni wípé Báyọ̀ tá à ń sọ yìí, ó tún gbégbèsè pé òun fẹ́ ta dúkìá Bímbọ́ kan tó wà lÉkòó?
Bẹ́ẹ̀ ni sà.
Ó gbégbèsè.
Wọ́n gbé ìgbésẹ̀. Kí n tó lọ bí ti dúkìá yẹn, ṣé rántí pé mo sọ fún yín pé wọ́n gba ohùn àwọn èèyàn sílẹ̀ ní ọjọ́ tí Abímbọ́lá jáde láyé?
Bẹ́ẹ̀ni.
Lọ́jọ́ kejì.
Bẹ́ẹ̀ni.
Àmẹ́ tó gba ohùn àwọn èèyàn sílẹ̀ nú ẹbí àwọn Báyọ̀. Wọ́n láti mú ohùn yẹn pẹ̀lú gbogbo nǹkan tí Báyọ̀ ṣe fún wa. Wọ́n tún wá lọ kọ petition against ẹ̀gbọ́n mi níbi iṣẹ́.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni sà. Ibi iṣẹ́ tí yẹn ti wà látọdún ọdún mọ́dún, wọ́n tún fẹ́ lọ bà láyé jẹ́ ń bẹ̀. Ẹ pa lábúrò, ẹ pa ní àbúrò, ẹ tún wá fẹ́ lọ bá tiẹ̀ jẹ́ lẹ́nu iṣẹ́. Ó lọ kọ petition pé ó ń threaten life òun. Nǹkan tó wà dùn ní jọjọ ní pé ẹni tó sọ pé ó ń threaten life òun yìí, tẹ́ni bá pàdé ẹ̀ nígboro kò dá mọ̀. Torí òun ò ráyè, kì í wálé, iṣẹ́ ò fún láyè. Tó bá pàdé Mr. Adébáyọ̀ nígboro, kò dá Mr. Adébáyọ̀ mọ̀. Mr. Adébáyọ̀ wá lọ kọ petition against ẹ̀ lẹ́nu iṣẹ́ wípé ó ń threaten life òun, ó fẹ́ pa òun. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn sá. Lórí ti property, bí Abímbọ́lá ṣe kú tán, gbèsè wà ńlẹ̀, gbèsè pọ̀ ńlẹ̀. Ó ní owó kan tèmi fúnra mi nígbà tí Abímbọ́lá wà láyé tí mo bá wọn yá. Èmi ò mọ nǹkan tó fẹ́ fowó ṣe. Abímbọ́lá ló ń partner pẹ̀lú company yẹn, ó l'account pẹ̀lú wọn. So àmọ́ fún ìdí kan àti òmíràn, kò lè gba owó jáde níbẹ̀. Wọ́n wá ní kán lò mí láti gba owó jáde níbẹ̀. Mo dẹ̀ rí pé ẹ̀gbọ́n mi lélẹ̀, mo dẹ̀ mọ̀ pé kì í ṣe ẹni tó ń jẹ gbèsè. Kí ló dé tí mi ní bá gbà ẹ? Mo wò pé bóyá ó fẹ́ fi ra ọjà sí ṣọ́ọ̀bù ẹ̀ ni. Mo dẹ̀ bá gba owó yẹn jáde. The money was 1.5 million. Nígbà tí mo gba owó yìí jáde tán, ó ní, mo ní, "Àǹtí mi, owó ìsìn wọ́n ti san s'account mi." Ó ní Send it to my husband's account. Ah, mo ní, "Ma, why?" Ó ní, "Don't question me." Mo ní, "Okay, ma." Mo lè kọ́tùkọ́. Ojú ẹsẹ̀ mo tètè pe ẹ̀gbọ́n mi tó wà lọ́dọ̀ ẹ̀ kó má jẹ́ pé nǹkan ló mú àǹtí yìí o. Nǹkan báyìí ṣẹlẹ̀ o, wọ́n ní transfer to my husband account o, kí ló ṣẹlẹ̀? Wọ́n wá ní ọkọ ẹ̀ fẹ́ gba ilé ni. Wọ́n ní ẹni tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn ló tún ń ṣọ̀nà bọ́kọ ṣe máa rówó gba ilé. Pé ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀ ni? A gbọ́ pé òun náà ló máa ń ṣọ̀nà gbogbo ẹ̀, ló máa ń ṣe kòkárí gbogbo ẹ̀, ló máa ń dàyà kọ gbogbo ẹ̀ láti ilẹ̀. Wípé torójọ́ ó jẹ́ ẹni tó lákìkanjú tó máa ń hustle. Pé so agbókun ló máa ń hustle láti ilẹ̀ láti ní kẹ́ kó nǹkan kan gidi jọ. Nígbà tó tún wá wà lórí ìdùbúlẹ̀ àìsàn, ẹ̀yin ò tún lè dá kẹtú ro ó kan kẹfì kún èjì fúnra yín láti wá owó. Òun ló tún wá ní ló tún wá ń ro kan kún èjì lórí owó tẹ máa fi gbalé. Ìyẹn ò tẹ́ ń ṣe problem, kò kàn mí o. Mo transfer owó yẹn lójú ẹsẹ̀. Ìgbà táǹtì sí tẹ̀gbọ́n sì wà láyé, wọ́n san lára owó yẹn.
Ìyá mi, ẹ dákẹ́ ná. Ìyá mi, ẹ dákẹ́ ná. Ẹ dákẹ́ ná.
Yes Ma. Yes sir. Yes sir.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap lórí TikTok yìí. Ẹ bá wa power tap. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa power tap. Ẹ jọ̀ọ́, torí flagging, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́. Ìyá mi.
Yes sir, mo wà pẹ̀lú yín sir.
Ẹ bá a gbóhùn sókè.
Yes sir. So kólóògbé tó jáde láyé, òun àti ẹ̀gbọ́n ẹ̀, wọ́n san lára owó yẹn, wọ́n san 500 plus tó jẹ́ first payment, ó lé ní 500,000 wọ́n san bẹ́ẹ̀. Ó dẹ̀ tún san àwọn míì kó tó jáde láyé. Ìgbà tó tún tó jáde láyé, tó di pé ó jáde láyé, Mr. Adébáyọ̀ náà san lára ẹ̀. Wọ́n san lára owó yẹn, wọ́n wá san owó yẹn tó fi dé bíi orí 400 plus. Bọ́n ṣe san owó tó kù mọ́ nìyẹn nígbà tí Abímbọ́lá fi máa tó ti jáde láyé. Ó wá di pé next thing tá a rí ni pé property, wọ́n bẹ̀rẹ̀ sí ní lépa tọ̀dọ̀ mi náà, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọ́ ìrìn àjò mi torí pé kò lèmi ṣì wà ńgbà yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọ́ ìrìn àjò mi. Ó di pé dórí ibi ṣọ́ọ̀bù tí olóògbé, àwọn owó ṣọ́ọ̀bù ti dìrù, wọ́n ní ká kó ẹrù wa kúrò ńbẹ̀. Mo dẹ̀ a kàn sí Ọ̀gbẹ́ni Adébáyọ̀ ò gbé kọ̀ wá mọ́, àmọ́ kọ́ọ̀lẹ́ tó máa ń gbé asọfẹ́ nìyẹn wípé báyìí o, wọ́n ní ká gbé ká kẹ́rù kúrò níbí o, àròwó ṣọ́ọ̀bù san mọ́ nígbà tó lóògbé ti kú. Ó dẹ̀ sọ pé òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú ṣọ́ọ̀bù, àbúrò ìyàwó òun tó wà ńbẹ̀ náà ni kán bá sọ̀rọ̀, nǹkan tó bá fẹ́ ṣe pẹ̀lú ẹ̀ kó ṣe. Èmi rèé, kò sí nǹkan kan lọ́wọ́ mi, mo ń wojú Ọlọ́run ni. Mo ń láti tún bẹ̀rẹ̀ sí mo ń pe àwọn ẹbí, àwọn tó fẹ́ kí n pè, báwo lẹ ṣe fẹ́ bá mi rówó raise, kí la fẹ́ ṣe láti ní ká fi kó ẹrù yìí kúrò níbí? Oníkálukú náà wọ́n ti náwó lórí àìsàn ìyàwó kíyàwó tó kú, wọ́n ti náwó lórí àìsàn ìyá kíyà tó kú, kò sí nǹkan kan lọ́wọ́ oníkálukú mọ́. Oníkálukú ló wá ń manage rẹ̀, ló ń yí mọ́ náà san gbèsè owó tó wà nílẹ̀ náà ń san lọ. So mo ṣáà wá àwọn nǹkan kan tà níwọ̀nba nǹkan tí mo lè tà láti fi kó ẹrù akẹ́rù yẹn kúrò ní ṣọ́ọ̀bù yẹn gbà yẹn. Later ni mo wá gbọ́ pé wọ́n ní Mr. Adébáyọ̀ ní ìyàwó àbúrò òun ti kó gbẹrù ìyàwó òun lọ. Ó ṣáà ní òun fẹ́ ta ṣọ́ọ̀bù nígbà yẹn, ó ní òun fẹ́ fi san gbèsè, òun fẹ́ fi tọ́jú màmá olóògbé àti bàbá olóògbé. Màmá olóògbé àti bàbá olóògbé tó ò pè. Àtìgbà yẹn ó ṣáà ó gbógun yẹn ń gbà yẹn, ọ̀rọ̀ yẹn lọ, ó die down nígbà yẹn, mi padà tún gbọ́ nǹkan kan mọ́. Bọ́ lẹ́nu ọjọ́ mélòó kan yìí, àwọn tán jẹ lówó, torí gbogbo àyẹn náà wọ́n ń pè, a dẹ̀ ń sọ fún wa, à ń bẹ̀ wọ́n pé ẹni tí mo bá gba owó jáde ó ti kú, ẹ ṣàánú wa. Àwọn nìkan kọ́, àwọn onígbèsè mi náà ń pè mí tán ń fà mí o, tó jẹ́ pé àwọn náà jẹ, tó dẹ̀ jẹ́ pé gbogbo owó yẹn tó bá ti ń gbà á, tán bá ti ń gbà báyìí, tí Bímbọ́lá bá ti ń gbà á ní transfer to my husband's account. Account ẹ̀ ló fi ń mọ gbowó, ọkọ ló ń gbà dání, òun ló ń gbà.
Òun ló ń transfer sí bí ìgbà tó yẹ pé gbogbo ayé ẹ̀ ló fi sin ọkùnrin ni. Tó ó wá ní ẹnujọ́ mẹ́ta yìí, àwọn ènìyàn ó ti tọ́jọ́ 3 tó ti pè mí sẹ́yìn. Ìgbà tó dẹ̀ pè wá láti ní àti ìrówó náà ni o, tá a bá rówó a máa san owó yín. Kí n cut the whole story short, bó ṣe di bí ẹnujọ́ 3 yìí, bó ṣàṣe wá arrest mi nìyẹn.
Ah.
Bó ṣe wá arrest mi nìyẹn pé owó tí mo jẹ. Ah, ẹ ní sùúrù, mo ṣáà explain fún yín nǹkan tó ṣẹlẹ̀. Èèyàn méjì ló kú lọ́wọ́ wa láàrin òkú tó sùn mẹ́rin síra wọn. Mo sọ fún yín gbọ́n nǹkan tó ṣẹlẹ̀, a máa sanwó yìí tá a bá ti rẹ̀. Àmọ́ torí àbá property tó jẹ́ ti olóògbé yìí, a gbìyànjú láti gbé àkàtà ńgbà yẹn. Àmọ́ ńgbà tí ọkọ olóògbé tó ti lóun lòún ní tó ti ń gbógun ni àwọn tó jẹ́ àgbà fún mi náà ti ní kí n yẹra o, ẹ̀mí mi ò gbé o. Ah, mo ní èmi náà ò jà sí property, pé mo ò pé kàtà ká fi san gbèsè tó lóògbé jẹ ni, pé tó bá dẹ̀ ní nǹkan tá a fẹ́ ṣe fún bàbá olóògbé bẹ́ẹ̀, torí bàbá náà wà ń bẹ̀, ìyá wà ń bẹ̀ ńgbà yẹn kó tó di pé ìyá kú. Nǹkan tá a fẹ́ ṣe nìyẹn pé a máa fi take care màmá o àti bàbá. Then bàbá ní iṣẹ́ tó ń ṣe tó fi ń pọwọ́dà pé èèyàn á fi boost business bàbá yẹn kókò tẹ̀ fi ní ronú pé Bímbọ́lá lọ. Àmọ́ gbà tó dẹ̀ ti gbógun lẹ̀ ẹ, Abímbọ́lá já kíkanjú èèyàn tá a dẹ̀ gbọ́ tí mo gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan pé ó ní ọ̀pọ̀lọpọ̀ property. Ẹyọ kan property tá a mọ̀ mọ́ lọ́kọ ẹ̀ tún dìde ogun sí. Ni mo dẹ̀ rọra ni mo yẹra lórí ẹ̀ ńgbà yẹn. Àmọ́ ìgbà táwọn báǹkì wá fọlọ́pàá gbé mi, mo bẹ̀ wọ́n, wọn ò gbọ́ ó. Wọ́n ṣàgbé mi lọ àgọ́ ọlọ́pàá. Owó tán sọ pé tá a ti san kù 400 plus, wọ́n láti sọ pé owó yẹn pé interest ti gun orí ẹ̀, ó ti di 4.5 million. Mo wá ní kẹ́ ẹ wulẹ̀ kúkú pa mí torí kò síbi tí mo ti fẹ́ rí. Ẹni tí ò rí 400,000 san, ṣáwa la máa rí 4.5 million san? Mo tún bẹ̀ wọ́n, mo ní àtìgbà tẹ́gbọ́n mi ti jáde láyé, mò ń jí, mò ń sùn, wọ́n ń fún mi lóúnjẹ ni, wọ́n ń send owó oúnjẹ sí mi tí mo fi ń jẹun ni. Mo ní mi ò ṣe nǹkan kan. Wọ́n ní rọ́ ni, wọ́n ní mi ì fẹ́ sanwó ni. Mo ní à mi ò ní nǹkan kan, kì í ṣe pé a fẹ́ sanwó yìí. Wọ́n ṣáà detain mi, wọ́n detain mi, wọn ò fi mí sílẹ̀. Wọ́n ní àfi tá a bá san owó yẹn. Wọ́n ní kí n bẹ̀rẹ̀ sí ní pé àwọn ẹbí mi tó máa san. Àwọn ẹbí tí mo fẹ́ pè, gbèsè tàtọdún tó lọ, gbèsè ìyàwó àti ti màmá, wọ́n ṣe ń san lọ́wọ́.
Gbogbo
Mo ṣáà pé àwọn tó yẹ kí n lè pè, oníkálukú náà ṣáà tún bẹ̀rẹ̀ sí ní wá bọ́n ṣe fẹ́ rówó, bọ́n ṣe fẹ́ dọ́dọ̀ mi láti lè wá yanjú ọ̀rọ̀ yìí. Ìgbà tán dọ́dọ̀ wa, tá a bẹ̀bẹ̀ lọ bẹ̀bẹ̀ bọ̀, náà ṣàwà ní ibi táwọn lè bá wa gé sí ni pé ká fi san 1.5 million. 1.5 million, ibo la ti fẹ́ rí? Wọ́n ní ẹ̀gbọ́n yín tó wà, èlò ló mú wá? Wọ́n ní ₦1 wọn ò mú wá. Mo ní torí òun náà ó ń wojú Ọlọ́run ni. ₦1 wọn ò rí mú wá. Wọ́n ní á jẹ́ pé máa pẹ́ ń bí kó tó di pé a ṣàpadà wò pé à wọ́n ní sólóògbé òfin kankan lẹ̀ ni. Wọ́n ṣe ń bi mí bẹ̀yẹn nìyẹn. Wọ́n ní ṣe bọ́n ló ní property tó pọ̀. Mo lé mi ò bá kankan o. Mo lẹ́yọ kan tí mo bá, ó wà ní ṣọ́ọ̀bù mi, lock up shop mi. Mo ló wà lájà, mo ní bòmí ní access sí. Wọ́n ní kí ló dé? Wọ́n ní mo ní òkè, mo ní tó bá jó òun náà ni a máa gbìyànjú, a máa tà á, a máa fi san one point, a máa san 1.5 million. Wọ́n ṣàlè fi èmi sílẹ̀. Mo máa ní màá tọwọ́ bọ̀wé. Mo tọwọ́ bọ̀wé, ẹ̀gbọ́n mi sign, ẹ̀gbọ́n mi kan náà tó ń tọ́ ṣàṣàánú mi, téèyàn kan ní kán wá wò mí, àwọn náà bá wa sign ní pé màá san 1.5 million tá a bá ti ta ṣọ́ọ̀bù. Bá a ṣe kúrò ní náà ṣe fi mí lẹ̀ ní alẹ́ ọjọ́ tán fi mí lẹ̀. Nígbà tó máa fi mí lẹ̀ ní ọjọ́ bóyá tó ọjọ́ kejì nìròyìn kàn kàn mí lára, lèèyàn kan kàn pè mí náà pé à wípé ibo la wá yanjú ọ̀rọ̀ wa sí, pé ṣé mo gbọ́ pé ọkọ ẹ̀gbọ́n mi ti fẹ́ wá ta ṣọ́ọ̀bù tó wà ní Àjà, wípé ṣé torí owó tá a jẹ yẹn náà ló ṣe fẹ́ wá tà.
Mo lé mi ò mọ nǹkan kan, mo ní kò bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀.
Ìyẹn Báyọ̀ iná.
Mo ní kò bẹ́ẹ̀ ni, mo ní kò gbé call wa. Mo ní kọ́dà gbogbo bọ́n ṣe tì mí mọ́ ilé, bọ́n ṣe tì mí mọ́ police station, wọ́n ń pè é, àwọn kan láwọn ń pè é, mi ò pè é o, torí mi ò ń pè é o, torí oró burúkú ló dá mi, ó ba ọ̀tá mi láyé jẹ́. Abímbọ́lá ni mò ń wò lójú bí obìnrin, ó ba ọ̀tá mi láyé, oró burúkú ló dá mi, oró tó ń pa mí ní ẹkú lójoojúmọ́. Ọjọ́ tó pé 11 months táǹtí mi jáde láyé, ọjọ́ yẹn náà wá arrest mi. On the 17th náà wá arrest mi. Tó èmi ò pé, àmọ́ àwọn tó ń pè wọ́n ní kò gbé kọ́ wọn, àwọn tó ń pè inú ẹbí láti lè sọ fún pé ah, wọ́n ti gbé Bùkọ́lá lórí owó, wọ́n ní kò gbé call àwọn o. Tó bó tún ṣe wá di pé èèyàn kan tó dà pé ó gbé call ẹ̀ lára àwọn tó jẹ́ bí bàbá fún wa náà bọ̀, ẹni yẹn ni ẹ dà call ẹni yẹn nìkan ni mo ló dà pọ́n máa ń gbé. Wọ́n gbé call ẹni yẹn, ẹni wọn sọ fún mi pé à, nǹkan báyìí, pé Bùkọ́lá wà níbí báyìí, kí ló ṣẹlẹ̀, ìgbà wo náà wá sọ fún wọn bẹ́yẹn. Bá ní mi ì ṣáà mọ discussion tó lọ láàrin wọn yẹn bọ̀, ẹni tó jẹ́ bàbá fún wa yẹn náà sọ fún wọn pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Bóyá òun náà wá tó kan kún èjì ní omi ìwámọ̀ tó tún fi wá gba ìdí property lọ pé àwọn ta property ẹni táàrí látijọ́ ẹ̀ o sọ bí wọ́n ní lọ gba lọ́ọ̀yà. Mi ò rówó tí màá fi gba lọ́ọ̀yà láti ní kán gba bail mi. Mi ì rí èèyàn kankan tó lè sign fún mi lẹ́yìn àwọn ẹ̀gbọ́n mi. Ó wá gbìyànjú pé kò tiẹ̀ wá bí màá ṣe jáde ńbẹ̀ yẹn ńgbà tó ti sọ fún ẹ. Eré tó sá ni eré bó tún ṣe fẹ́ lọ ta ṣọ́ọ̀bù. Nǹkan tí mo rí lórí ọ̀rọ̀ ṣọ́ọ̀bù nìyẹn o. Ibi tí mo sùn sí náà ti pè mí tán ti sọ fún mi o, àmọ́ mi ò já ń pátá, mi ò sọ nǹkan kan o. Mo kàn bùn àwọn tó yẹ kí n bùn gbọ́ tó jẹ́ bí ẹ̀gbọ́n fún wa pé mo wà níbi tí mo wà, mi ò kúrò ńbẹ̀ o, àmọ́ nǹkan báyìí ló ṣẹlẹ̀ o. Àdẹ̀ ibẹ̀ náà la parí ẹ̀ sí pé àrà tó bá wù tó bá fẹ́ fi ṣọ́ọ̀bù dà ká máa wò ó. Àwọn ò lágbára, àdẹ̀ léèyàn kọ̀ọ̀kan tó lè jà fún wa. Tó ta bá léèyàn tó lè jà fún wa lórí ọ̀rọ̀ Abímbọ́lá, ó yẹ kó wò pé téèyàn ò bá jẹ́ ọ̀dájú ọkàn, ó jẹ́ kó wò pé à pé àwọn ẹni yìí kò jẹ́ kóun ṣe nǹkan tóun ṣe fún wọn. Ó ti wò pa àlè èèyàn pé kò sí tó fẹ́ jà fún wa. Òun náà fi náà ṣe nǹkan tó ṣe fún wa yẹn, tó fi gbẹ̀mí méjì lọ́wọ́ wa, two beautiful souls láàrin ọdún kan, within 3.5 months interval làwọn méjèèjì fi jáde láyé. Bó ṣe jẹ́ nìyẹn kan.
Ẹ ṣé. Lórí ọ̀rọ̀ títí ṣọ́ọ̀bù yẹn nìkan náà ni, because ó dà ìgbà tó pé ó orchestrate nǹkan tó ṣe dáadáa tó fà á tó jẹ́ wípé ìgbà tó fi máa gbé Bímbọ́ padà sọ́dọ̀ ẹ̀yin ẹbí tẹ́pa ò bóró mọ́, torí ká ní wípé ọ̀dọ̀ ẹ̀ ni Bímbọ́ dákẹ́ sí nísìn, a máa rí case yẹn ṣe. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ títí ṣọ́ọ̀bù, ẹ má jẹ́ ká sá gbogbo aṣọ lóòrùn, ṣó yé yín?
Yes, sir.
Á sọ lẹ́yìn sìn, kò ní ta ṣọ́ọ̀bù yẹn. Kò ní tà á, kò lè bọ́ sí lọ́wọ́, ṣó yé yín? Ẹ jẹ́ ká mọ gbọ́ ètò bọ̀ torí mi ní pẹ́ lẹ́nu. Tẹ́yà àwọn èèyàn bá fẹ́ béèrè nǹkan kan, máa pè yín wọlé padà lórí nọ́mbà yìí.
Yes, sir.
Ẹ kú ara fẹ́ra kù, ọjọ́ á jìnnà síra. Ẹ pẹ̀lẹ́.
Ẹ pé tó sọ́tọ̀. Yes, sir.
Agbanilójú ojú ń ṣẹ̀jẹ̀, kí ló fẹ́ gan-an? Ọmọ ni mò ń wojú Olúwa fún sáà. Ọ̀dà tó bá jẹ́ tọmọ ni, o ò ṣe lọ já divorce letter.
Rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.